Closest point, bring it on.
Ẹ Mutiu Arẹ́gbẹ́ṣọlá.
Mutiu Arẹ́gbẹ́ṣọlá.
Happy birthday to you.
Happy birthday to you.
May 1st ló dáyé.
May 1st ló dáyé.
Alájàlá kẹ́ nílùú Saudi lóní kàkà bí kọrin.
Mutiu Arẹ́gbẹ́ṣọlá. Happy birthday to you. Alájàlákẹ́ nílùú Saudi lóní kàkà bí kọrin fún ẹ.
Ají Mutiu Arẹ́gbẹ́ṣọlá. Arẹ́gbẹ́ṣọlá. May 1st ló dáyé. Alájàlá kẹ́ nílùú Saudi lóní kàkà bí kọrin fún ẹ.
Mutiu Arẹ́gbẹ́ṣọlá.
Àkànbí.
Happy birthday to you.
Ọmọ Ìlọrin.
Alájàlákẹ́ nílùú Saudi lóní kàkà bí kọrin fún ẹ.
Ọkọ̀ Bàdà usu billahi mina shaitani rajimi. Bisimilahi aramani rahimi. Badali siyasa wali basmala mo fẹ́ kéwú. Alhamdulillahi alẹ́dí àyànà bàdà màmútànà wáyé inú sùúrù. Ọpẹ́ fọ́ba tó pa wá lánàá, lónìí ó tún jí wá sáyé. Lójú oorun wa àwòrán ohun tó ń bọ̀ wá. Bá tún pé wá a ò ní lè gbọ́ rárá. Tó bá wọ lóhùn a ní òjì sáyé. Bó dẹ̀ wọ lóhùn a ní o máa ṣe jí. Jálá jàlá lùkà títóbi Ọlọ́hun mi gbọ̀ngbọ̀n láàyè ẹ̀yìn. Títóbi Ọlọ́run mi gbọ̀ngbọ̀n láyé. Aná ní táwọn sádi láyé. Apani táwọn sádi tá a tún bẹ̀jọ́ má pa wá kékeré. Ọlọ́run jádàgbà ká tún dògbò láyé o. Ẹ̀ka dàgbà ká dògbò láyé. Alájẹ́ Àkànbí owó ní kókó. Láti rẹ́sì mi kó má pọ̀, má forin ṣàlàyé ní ṣókí. Ẹni gbé wá wáyà yín káwá kọrin. Alájà Àlàkẹ́ ní Saudi. Ẹ̀yìn ní Saudi, ọmọ Ìbàdàn ní Saudi, wọ́n ní kọrin fún Mutiu Arẹ́gbẹ́.
Mutiu Arẹ́gbẹ́ṣọlá.
Arẹ́gbẹ́ṣọlá.
Happy birthday to you.
Ẹ̀yìn
Alájàlákẹ́ nílùú Saudi.
Alájàlákẹ́.
Kọrin fún ẹ.
Wọ́n ní kẹ́ni yá fídíò bí àṣà àwọn Haúsá. Ìròyìn ò tó àmójúbà, ẹni débẹ̀ rí ni kó wá wí. Má sọ díẹ̀ nípa Mutiu ọmọ Aláàjì Alani, Alani Arẹ́gbẹ́ṣọlá, ọmọ yáàfin Fausat, ajá Fausat Àdùkẹ́. Arẹ́gbẹ́ tó máa talẹ̀, kó tó máa ralẹ̀ talẹ̀, kó tó máa talé ralé, kó tó máa ta kámbàdì. Lókun pa ojú rí tó, lókun pa ojú rí tó. Ọjọ́ kẹrẹ bébí sùn ló pọ̀, sẹ́yìn ọ̀jọ̀gbọ́n tẹ́tí tẹ́tẹ́ tí sórin Àkànbí. Owó ní kókó ọkọ̀ àràbù, ọ̀rọ̀ nípa ọkọ̀ ìyá ń bèjì Ajímùtíù tó sọdún lọ́wọ́. May 1st sàlẹ̀ ní ìyẹn àyájọ́ ọjọ́ tó dáyé. Kọ́lọ́hún má fi yí sàṣẹ mọ́. Ọ̀mọ̀wé lọ́kọ̀ ìyá ń bèjì, gbajúmọ̀ l'Arẹ́gbẹ́ṣọlá. Kò síṣẹ́ tí kò má lè ṣe, ó lè nìkan ní kò lè jà, bẹ́ẹ̀ kò jẹ́ kí n bá wọn ṣaṣẹ́wó. Ọ̀tá rò pé kò lè dìde, kó tó dìde ojú rí tó. Kó tó dìde ojú rí tó, láwọn tó dìde lọ́ta méré. Wọ́n sáré wọn kó sẹ́nu tírélà, ẹ̀ ń béèrè wípé ṣé wọ́n kú. Ẹnu mi mọ̀kọ́lẹ́ ó ti gbọ́. Happy birthday to you Arẹ́gbẹ́ Sọlá Sọlá ẹ̀. Happy birthday to you Arẹ́gbẹ́, ẹ̀mí àsọ̀kọ̀dún láyé. Ẹ̀ Mutiu Arẹ́gbẹ́ṣọlá.
Mutiu Arẹ́gbẹ́ṣọlá.
Happy birthday to you.
Happy birthday to you.
May 1st ló dáyé.
May 1st ló dáyé.
Alájàlá kẹ́ nílùú Saudi lóní kàkà bí kọrin.
Mutiu Arẹ́gbẹ́ṣọlá.
Long life and prosperity.
Happy birthday to Alájàlákẹ́
Ìgbọ̀dún gẹ́gẹ́ bí ọdún kan fẹ́.
Kàkà bí kọrin fún ẹ.
Adémọ́lá tẹ́wọ́ mọ́láyà sẹ́lì wọ́sẹ́límù dáìmọ́ ní àbádá.
Salli wa sallimu daimani abada ala habibi khairil haliki kullihimi. Ọlọ́jọ́ ìbí lójú rẹ̀ máa rí Mutiu Adémọ́lá, ìgbọ́dún ọdún kan, ọmọ Ẹ̀gbá nítòkò Abẹ́òkúta ò ní bàjẹ́, òyìnbó ní kámbàdì lókun pa ire fún ẹ, ènìyàn pọ̀ tó ní kí ẹ, ire fún gbogbo mọ̀lẹ́bí àtẹ̀yìn ọ̀rẹ́ Arẹ́gbẹ́ṣọlá, Aláàjì Aláùsá tó ń jọlá ìdè ní kí ẹ, ò ní fi ṣàṣemọ́. Mr. Abdulwasi'in Abíọ́lá, ẹ ò ní sákú, bàbá olówó bàjí o, ire fún wa lójoojúmọ́. Abdulhakimi Ajani Ṣètánì kò ní tú yín ká lórí ẹbí big mummy, ìyáàfin ọmọ wa ò ní sákú. Àwọn ọ̀rẹ́ alájà lákẹ́ gbogbo wọn ń súre fún ẹ, títí láyọ̀ tíkẹ́ẹ̀tì alájà wọ́n ń ṣàdúrà fàrẹ́gbẹ́ ajakọ̀síyá ọmọ láyọ̀ náà sọ pé ò ní ṣìṣe. Ajáfọ̀dí láti àdùkẹ́ ayọ̀lá máa bára wa ṣe. Babátúndé Ibrahim Arẹ́gbẹ́ ń kárẹ́gbẹ́sọlá, wọ́n sọ pé àsọdún mọ́dún ìyẹn láwo àsọdún mọ́dún, wọ́n tún ní àsosù mọ́sù ìyẹn láwo àsosù mọ́sù. Bó bá jọfọ̀ ẹ má ṣe bínú, òríjìnà ọmọ Yorùbá ni wá. Happy birthday to you.
Arẹ́gbẹ́ṣọlá.
Masha Allah.
To you. Alájà
Alájà Làkẹ́ ní Saudi, ó ti jíṣẹ́.